Ẹ̀yin èèyàn wa, nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá o. Tí n bá sọ pé nǹkan ṣe wálẹ̀ Yorùbá, kódà mo bùkù ni mẹ́wàá ló ti ń ṣe wálẹ̀ Yorùbá. Yorùbá sọ wípé láti kékeré la ti ń pàmùkùrù pẹ̀lẹ́, tá a bá tètè pa ńkọ́, tó bá dàgbà tán, odidi ẹran ló máa gbà lọ́wọ́ ẹni. Ọ̀rọ̀ àwọn ajínigbé agbésùmọ̀mí tó ń dà wá láàmú nílẹ̀ Yorùbá, ó ti wá kọjá bá ṣe rò ó. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé láìpẹ́ yìí, nílùú kan tí wọ́n pè nílùú Àjọni nílùú Èkìtì ní àwọn ajínigbé kan ti jí ọmọbìnrin kan gbé. Lẹ́yìn tí wọ́n jí gbé tán kọ́, arábìnrin yìí kú sí àkàtà wọn. Ìgbà tó kú sákàtà wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ránṣẹ́ sáwọn ẹbí ẹ̀ wípé ńkọ́ kí wọ́n mú owó ìtanràn wá láti wá ṣe kíni, láti wá gba òkú èèyàn wọn. Àwọn yẹn wá gbìyànjú, wọ́n wá owó, wọ́n fowó ránṣẹ́. Àwọn tí wọ́n fowó ránṣẹ́ sí wọn, àwọn mẹ́rin ni wọ́n. Àwọn arábì tún mú wọn mọ́lẹ̀. Ohun tó ń béèrè fún báyìí ló jẹ́ ohun tí ò ṣe gbọ́ sétí. Wọ́n wá sọ wípé kí wọ́n tó lè yọ̀ǹda àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àfi kí àwọn ẹbí wọn kí wọ́n lọ máa ṣètò àwọn egbògi olóró lóríṣiríṣi ni wọ́n dárúkọ ẹ̀ tẹ́ ẹ máa lọ gbọ́nu fọ́nrán tí mo gbé wá yìí. Wọ́n tún wá kò tún wá tán síbẹ̀, wọ́n tún wá ní kí wọ́n tó lè gbà wọn arábí yìí, wọ́n gbọ́dọ̀ mú wúńdíá obìnrin méjì, ìyẹn obìnrin méjì tí ò tí mọkùnrin rí, pé wọ́n kọ́ mú wọn wá gẹ́gẹ́ bí owó ìtanràn, gẹ́gẹ́ bí nǹkan ìtanràn. Ṣe rí i pé mẹ́wàá ti ṣe wálẹ̀ Yorùbá? Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ nínú fọ́nrán yìí lẹ́nu ìyá mi Yorùbá Wuyì. Wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ wò ilẹ̀kùn. Àfi kí Elédùmarè ṣàánú wálẹ̀ Yorùbá ni o. Ṣé ẹ wá mọ̀ pé tó bá jẹ́ wípé gbogbo ariwo tá à ń pa látọdún yìí wípé kán jẹ́ ká pín Nàìjíríà, tó bá jẹ́ pé Nàìjíríà ti pín ni, gbogbo rédèrèdè tó ju Yorùbá ń rí yìí, bóyá ojú wọ̀ bá kò bá má rí. Ẹ má jẹ́ gbà yín lákòókò, ẹ wá farabalẹ̀ kí ẹ lọ gbọ́ wìrìwìrì àlàyé lẹ́nu ìyá mi Yorùbá Wuyì.
Ṣéèmù lélẹ̀ fún wa ńlẹ̀ Yorùbá. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn èèyàn gbé lẹ́kìtì, lára àwọn nǹkan ìtanràn tí wọ́n béèrè fún, omidan virgin ó wà ńbẹ̀. Wọ́n ní virgin gbọ́dọ̀ pẹ̀lú nǹkan tí àwọn fẹ́ gbà as owó ransom, owó ìtanràn. Ṣáà ti dáràn ńlẹ̀ Yorùbá báyìí, ṣáà ti ṣúrọ̀ ńlẹ̀ Yorùbá báyìí, ṣáà ti dágun ńlẹ̀ Yorùbá. I don't get it. I don't know why tí àwọn tí wọ́n já síwájú fún wa tí wọ́n fi dákẹ́. I don't, kò tí ì yé mi, mi mọ̀ bí ó ti yí ẹ̀yin. I don't understand why. Àbí wọ́n ń ṣe nǹkan lábẹ́lẹ̀ àmọ́ ni, àbí wọ́n dákẹ́ ni? Wọ́n ń béèrè fún virgins. Ẹ jọ, kí ni wọ́n fẹ́ fi virgins ṣe? Adé ní orí Punch mo ti ń kà fún yín o. Ah, excuse me, orí Vanguard. Kidnapping turns horrific as abductors demand ransom for corpse in Ekiti. Ado Ekiti, in Ekamarun Ajoni Local Government Area of Ekiti. Please, if I did not pronounce your local government or your place very well, pardon me, please. In Ado Ekiti, a deep silence now hangs over one family caught in a nightmare that refused to end after kidnappers demanded 1.5 million Indian hemp, that's Igbo, Kana, wọ́n béèrè Kana, cocaine, a synthetic drug known as ice, and cartons of canned beer, not for a life to be spared, but for the release of the corpse in their captivity. Àwọn ẹ tí gbọ́ wọn kan o, àwọn tí wọ́n jíyàn gbé lẹ́kìtì, nígbà tí àwọn ará Èkìtì tí wọ́n lè meet up pẹ̀lú owó tí wọ́n béèrè, ẹnì yẹn wá bóyá àwọn náà pa o, bó kú sí wọn lọ́dọ̀ ni o. So wọ́n ti sọ fáwọn family ẹ̀ pé ó ti kú bẹ́ẹ̀, kí wọ́n lè bá rí òkú ẹ̀ gbà, wọ́n náà máa mú ₦1.5 million wá. Wọ́n máa mú, ó ti yé yín, gbogbo dẹ́dẹ́dẹ́ tó máa fà. Kódà wọ́n béèrè fún can beer, wọ́n fẹ́ tí onígò, wọ́n béèrè fún can beer, wọ́n béèrè fún gbogbo ẹ̀ lóríṣiríṣi ṣá ni wọ́n ní kí wọ́n kó wá pàdé àwọn. Now, another information coming out now is from Native Reporters. Terrorists demand for female virgins as ransom in Ekiti. Wọ́n ní wọ́n tún kó àwọn kan lẹ́kìtì. Wọ́n wá ní wọ́n béèrè iye mílíọ̀nù kan, mọ̀ iye mílíọ̀nù tí wọ́n béèrè o, Mo ti gbàgbé ni, mo kà á bẹ̀ tí mo ti gbàgbé. So àwọn mẹ́rin kan wá gbé owó yẹn lọ. Ìgbà táwọn yẹn débẹ̀, wọ́n sì sí àwọn yẹn sọ́dọ̀. Àwọn tí wọ́n gbówó lọ, wọ́n sì sí wọn sọ́dọ̀. Now wọ́n wá ń béèrè fún the same local government ni o. Wọ́n wá nísìnyí, wọ́n wá ń béèrè fún virgins. Kí ló máa pe virgin lédè Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ àdúrà. Kí ló máa pe virgins lédè Yorùbá? Àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ní part of ransom táwọn fẹ́ gbà, àwọn virgin. Mi ìṣẹ̀fẹ́ kó má lọ fún mi ní kiri. Ẹ bá mi tẹ F1 o, àbí F2, àbí F kiri ẹ máa ń tẹ̀. Ẹ bá mi kọ comment o. Wọ́n béèrè pé kó bá wọn pé àwọn nídìí ẹ̀kún ransom. Ogun dé, ogun débodè ńlẹ̀ Yorùbá. In Ajoni LCDA of Ekiti, kidnappers demand ransom to release the corpse of a victim whom they grabbed to death. The four men who went to deliver the ransom, which included cash, ice, beers, and other items, were themselves kidnapped. The abductors are now demanding for additional cash as well as female virgins in exchange for the release of the new captives. Òkú tí wọ́n lọ gbà, that same local government, kí pé wọ́n tún kúrò níbẹ̀, wọ́n lọ síbòmí o. The same ẹni tí wọ́n jí gbé tó kú sí wọn lọ́dọ̀, àbí wọ́n lọ gba òkú ẹ̀ ni, àbí àwọn ni wọ́n pa ni, I don't know. Now àwọn mẹ́rin tí wọ́n wá gbé gbogbo owó tí wọ́n béèrè yẹn lọ, wọ́n béèrè bíà, wọ́n béèrè owó 1.5 million, wọ́n béèrè gbá, wọ́n béèrè àwo. Àwọn mẹ́rin tí wọ́n gbé kinní yẹn lọ, wọ́n ti mú àwọn náà sọ́dọ̀ pé ẹ̀yin ò lè lọ́ọ́lé. Ṣùgbọ́n owó òkú náà yẹn gbé wá, wọ́n ní owó àlàyé táwọn fẹ́ gbà ń sìn ní wípé ó ní mo post lórí YouTube yẹn. If you can come on YouTube, please come on YouTube, come and see it on YouTube o. Terrorists demand for female virgins as ransoms in Ekiti. Ẹ̀pọ̀n fọ́ àbẹ́pọ̀ òfọ́. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá, nǹkan ṣe wá, à ń pretend ni. Many of us à ń pretend nílẹ̀ Yorùbá ni. Now ibo náà ti máa rí òkè omidan? God bless you. Ibo ni wọ́n ti máa rí omidan, ọ̀dọ́mọbìnrin tí ò tí ì mọ ọkùnrin? Ẹ ṣeun, ìyá mi àbí bàbá mi ni. Wọ́n ní wọ́n ń demand fún ọ̀dọ́mọbìnrin tí kò tí ì mọ ọkùnrin, ọlọ́mú rètérètè, olójú ẹlẹ́yinjú ẹgẹ́. Wọ́n ń demand fún as ransom ní ilẹ̀ Yorùbá. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí lórí YouTube. Ẹ bá wa kẹtó di pé ẹ bá wa share fídíò yìí. Wọ́n demand. Mi tiẹ̀ mọ̀ kan tí mo fẹ́ sọ. Ẹni tó send fídíò yẹn, tó send kíní yẹn sí mi, mo ti pọ́ send kan sí wọn, tó wá send message sí mi pé Yorùbá wí pé kí n àwọn love mi, pé kí n jọ kí n bá wọn wo kíní, kí n bá wọn fi ṣe show. Èmi náà wá lọ, wọ́n á lọ wò pa wèrè wèrè rẹ o, kí ló ń ṣẹlẹ̀? Èmi náà wá lọ wò, mo wá pé lóòótọ́ níyàwó àyẹn send sí mi. Mo lọ wò lórí native something, àwọn tẹ̀tí àwọn gan ò tí ì wọlé. Oh, ok, ìyàwó kan ní bóyá wọn ò fẹ́ wọn ní àwọn wèrè kò lè dúró de ọ̀run mọ́, kí wọ́n lọ gba 72 virgins wúndíá. Ok, ṣé tí mo fẹ́ ṣe ẹ má ẹ ti fẹ́ sọ ní kí ni máa fà á já o. Ọ̀rọ̀ tí ìyàwó àìsàn ṣé kò ó dẹ̀ pọ̀, ọ̀rọ̀ yẹn fẹ́ mú yes o. Sọ̀rọ̀ yẹn mú yes. Wọ́n ní wọn ẹ pé wọ́n sọ fún wọn pé tó máa lọ sọ́run, wọ́n máa gba wúndíá 72. Ó dẹ̀ pé wọn wàá lè dúró mọ́, ojú ń kán wọn. Now nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá o. Nǹkan ojú gbà mí tì. God bless you. Ojú gbà mí tì fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ibo náà ti máa wá rí omidan nísìn? Ah, Mr. Adéyẹmí ó ní ẹ wá wò wà lórí YouTube. Èmi Amẹ́ríkà lẹ́wà ó ní mo sọ lórí YouTube, lè máa flip kámẹ́rà lọ́tún lọ́sì ní gbogbo bíbí mo ti tó kámẹ́rà sí mi lè máa flip kámẹ́rà. Ẹ wá wò lórí YouTube, máa rí bẹ́ẹ̀. Èmi kúkọ́ ni mo sọ. Wọ́n ní ní àjọ ní LCDA of Ekiti State. So àwọn tí wọ́n owó òkú, àwọn tí wọ́n gbókú lọ, tí wọ́n gbówó òkú lọ, wọ́n ti mú àwọn yẹn dání. They are now demanding for ẹjọ́ tá ló máa gbọ́mọ tiẹ̀ lẹ̀, torí mi tẹ́ mo ti fẹ́ ṣe show yìí bí kí fáwọn èèyàn láyè kan pè wọlé, because I don't even know how to do this show. I don't even know what to say.
Ọlọ́run, bóyá kí n fáwọn èèyàn láàyè kan pè wọlé, tó sì bá ní mo mọ nǹkan tí mo fẹ́ sọ lórí show yìí, mo ń parọ́ ni. But we keep supporting evil government. Tinubu, Sunday Igboho campaign for is not for Yoruba. We Yoruba should wake up. If Sunday Igboho campaign for Tinubu, you know what is there now. You ẹ mọ̀ nǹkan tó wà nídìí ẹ. Sunday Igboho ní campaign. Ẹ rántí pé wọ́n gbowó fún Sunday Igboho láti campaign. Sunday Igboho kọ̀, kò campaign pẹ̀lú owó. Ìgbà tí wọ́n mú sẹ́yìn odi, ṣé kò campaign lọ́fẹ̀ẹ́? No, mo ń béèrè lọ́wọ́ yín, ṣé kò campaign lọ́fẹ̀ẹ́? Oh my good God, oh my God. Tó bá múyàn wàá ṣe tó fẹ́ tipátipá ni. Eléyìí jẹ́ nǹkan ìtìjú. Ẹ kí n bí power tap yẹn, ẹ bá power tap sí lórí TikTok sọ lè ráyè gbé àwọn èèyàn wọlé dáadáa. Náà ẹ jọba láti máa rí omidan o. Ta láṣẹ báyìí? Ẹ ní dààmú. Olùtayọ̀, ẹ ní dààmú. Wọ́n ní ta láṣẹ? Ẹni tó bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute torí ọlọ́ọ̀fẹ́ ọlọ́ọ̀ bá bẹ̀ yín. Ẹ máa bá wa power tap, ẹ bá wa mute. Wọ́n ní ta láṣẹ báyìí? Ta láṣẹ? A máa drop yín tẹ́ bá mute o. Mi ò ráyè àti máa pariwo o. Wọ́n ní ta láṣẹ báyìí nílẹ̀ Yorùbá? Ta lẹni tá a ṣẹ̀? Ta ló máa lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó sì lè rúgbá? We need to ask people. Ṣó sì lè, bàbá mi ọ̀tẹ̀ ẹ̀ káàbọ̀, ṣó sì lè rúgbá? Mi ò dẹ̀ bọ́ ọmọ tó sì lè rúgbá wà mọ́ o. Ọmọ tó sì lè rúgbá wà mọ́ ṣá? Ó ń rúgbó bọ̀. Bàbá mi, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀ láti bí 5 years. Ṣé kò tí ì tó rúgbó dé ni? Ṣé àti tó gbara wa lọ́wọ́ àwọn ọmọ kàó nǹkan nìyí ni? Tinubu ti sọ̀rọ̀ sí, mo ti post ẹ̀ sórí YouTube mi, Ìrìnkèrindò. Ó ní state police nsìn kó máa come to pass. Ó ní dandan ní state police. I don't know nǹkan tí wọ́n rò débi tó rò débi pé wọ́n fi ń béèrè pé wọ́n ní ìdí omidan. Mi I don't know kí ni wọ́n lè rò débẹ̀. I don't even know how to do this show. Trust me, show tí wà confusing. Ta ló tà wá báyìí? Nǹkan ti yan báyìí wà ògún gbọ́. Nǹkan ti yan, nǹkan ti yan, nǹkan ti yan o. Tí kò bá sí àwọn tí wọ́n fẹ́ pè wọlé, let me see. At least mo ti lo 19. Ah, mo fẹ́ parí show nìyẹn. Mo fẹ́ parí show, mo fẹ́ lọ sùn nìyẹn. Ẹni fi kì í sí speaker torí Ọlọ́run.
Ẹ ó dẹjẹ sáré pọ̀ sí.
Tá láṣẹ? Àwọn èèyàn bẹ́ẹ̀ kúta láṣẹ ọjọ́ ìwà ń bí mi lálẹ́ ní kí ẹ bá torí Ọlọ́run lórí Ẹni sọ̀rọ̀ lórí YouTube, torí Ọlọ́run, bá mi tẹ thumb up lórí show yìí.
Hello.
Èèyàn 141 ló ń wà, 28 ní ètò tẹ thumb up. Ẹ má ẹ̀ka máa fi kíní ìṣàwàdà. Mo post, ẹni sùn sà, mo post fídíò kan láà ní ìdájí bí mo ṣe dé. Mo sáré ṣe fídíò kan, live show 20 minutes. Mo sáré ṣe, mo fi fídíò yẹn, tó bá yẹ pé ó yẹ kó ti wọ bíi, tó bá wọ 40,000 fún information tó wà lórí fídíò 20 minutes live show yẹn, pé mi ṣe rú ẹ̀rí, tó bá wọ 40,000, fídíò yẹn ò rìn. Tó bá wọ 40,000, kò rìn. Fídíò yẹn mo gbà tí mo wò lórí YouTube, tí mo sùn, tí mo jí, tí mo wò, 1,900 ló wà, despite information tó wà lórí ẹ̀, bí wọ́n ṣe fẹ́ pa gbogbo ọmọ Yorùbá. Kò sọmọ Yorùbá tó ṣíà ẹ̀, kò sí ṣíà ẹyọ kan lórí ẹ̀. I go dey come, I go dey talk my own. Tó bá wù yín, ẹ ṣíà ẹ̀. Tó bá wù yín, ẹ má ṣe ẹ̀. Tó bá yà, máa sọ pé mo wí tèmi. Tó gbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation gbà yẹn, táwọn kan sọ di ìjà gbẹgbẹgbẹgbẹ, wọn bẹ́ẹ̀ lè jà bátọ̀ òun jà. Mo ní ẹ má jà á jà, ẹ má jà á jà, tógìrì ò bá lanu aláàmú oníwọ̀bẹ̀. Wọn ní mo wá clean. Mo ní ẹ má jà á jà, ẹ jẹ́ àṣẹra wa lẹ́yìn ọkọ, ẹ jẹ́ ká ṣera wa lóṣù ọ̀ṣù ọ̀wọ̀. Tó lè bá ń ṣe ṣò, máa pè sórí ẹ̀. Tó máa ṣe ṣò, máa pè sórí ẹ̀. Tó lè bá ṣe ṣò, máa ṣe. Kò sí ẹ tó ṣe tó sọ̀rọ̀ Yorùbá Nation tí tèmi ayé làgbé àbẹ̀mí tí mi ò ṣí ẹ̀ ṣó ẹ̀ rí. Wọ́n ní mò ń wá clean sheet.
Ògo tèmi ò nídìí àti so mọ́ògùn ẹnìkan lẹ́sẹ̀ kó tó tàn. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá yẹ kí n wọnú ọ̀rọ̀ lọ. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ káalẹ́, ìyá mi.
Ẹ kú dédé àsìkò ìṣẹ́ ní virgin ládùúgbò yìí o.
Ẹ kú ètò. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀.
Àṣẹ. Ṣe ní virgin ládùúgbò yìí o?
À ń wá àti rí àti gbọ́, à ń wá, à ń bá wọn wá.
Bàbá mi Ògúnbàjò, wọn láwọn ṣe fídíò náà o. Thank you, sir. À ń gbọ́ yín.
Program tẹ́ ẹ sọ, èmi náà ti wò. Tẹ́ rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ kò ní pé tẹ́ rí ìhà tí a kọ síra wa ńlẹ̀ Yorùbá, ó máa jẹ́ kán pa wá dáadáa, ó máa jẹ́ ká jìyà dáadáa ká tó gbọ́n, ká tó dìde. Ó ní pé fídíò tẹ́ ẹ ṣe lánàá lórí àwọn tí wọ́n pa ìyá wọn, tán làwọn ládàá lọ́wọ́, tí wọ́n ní kán fi ṣe 50-50.
Fídíò yẹn.
Ah, sẹ́rí, mo kàn mo wo mo wo mo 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 gbọ́ interview yẹn, mo wò ó, mo ní, "Ah, that is very good." So ní gbogbo ìdó yẹn ń sìn, wọ́n dá àwọn family yẹn, wọ́n dá family èlò. Wọn ò mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, wọ́n fi test wọn ni. Tó bá dọ̀la, wọ́n máa ṣe worse than that ìdá ìdó tán sọ yẹn.
Ó dà ẹ Ẹ gbọ́ interview àwọn ọmọ yẹn délẹ̀.
Ìdó tẹ̀dẹ̀ sọ yẹn. Mo gbọ́.
Wọ́n náà ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́ńkíá fún wọn lẹ́yìn táwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ tán. Wọ́n náà ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe tẹ́.
Wọ́n kọ́ gbogbo ẹ̀, nǹkan tí mi kàn fàyọ́ bẹ̀ yẹn ni pé nínú àṣọ tó jẹ́ pé àwọn ará àdó tó kù tí wọn ò dìde sí wọn, ibi tí mo nǹkan fẹ́ yọ nìyẹn. Sẹ́rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ míì, báwọn tó kù náà ṣe tó máa jẹ, wọ́n máa wá ṣe. Fúlàní dẹ̀ pọ̀ ní ìdó yẹn. Fúlàní pọ̀ ní ìdó yẹn tó jẹ́ pé bóyá half ìdó, half Fúlàní ni. Bọ̀ ibi tí mò ń lọ ni pé kólúkálukú wọn kán jẹ́ kólúkálukú máa business ẹ̀ nílẹ̀ Yorùbá báyẹn. Ìyẹn máa jẹ́ kán fi lè ráyè wọlé sí wọn lára. Wọn máa jẹ́ kán bàbá bá pa wá dáadáa, orí everybody wa ó máa pé, because gbogbo ká bá ṣe ń rí, à ń rí nírí pé, ah, family eléyìí ni kò dọ́dọ̀ family mi, ah, kò dọ́dọ̀ family mi. Gbà tó bá máa dọ́dọ̀ olúkálukú lẹ́yọ kọ̀ọ̀kan, ara olúkálukú máa balẹ̀. Sáyẹ́pà iná ṣe ń fẹ́.
Bàbá wa.
Gbogbo náà ni wọ́n ti sọ pé wọ́n ní ìfẹ́ ju yìí, wọn ò fẹ́ jì àlùjọ́nà mọ́, wọn ò fẹ́ jì àlùjọ́nà mọ́. Ẹ kọ́jẹ́ ká continue báyẹn. Kí Tinubu máa bá bó ṣe é ṣe kó máa bá lọ, ó tiẹ̀ dá báyẹn. Bàtà ń pariwo Yorùbá Nation, àsìkò pariwo Yorùbá Nation kọ́ lélẹ́yìí. Bàtí ìyá bá dùn everybody, kò sẹ́ni ẹni tó máa sọ fún anybody. Everybody máa ṣe fọ́ síta. Nígbà tó jíyàn gbé ní kí lorúkọ ẹ, Oǹdó, gbogbo wọn fọ́ sí títì, wọ́n block ọ̀nà. Bàtà ọlọ́pàá rí i pé wọ́n insist, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n lọ. Iye ò tí ì dùn everybody wà. Tí ìyá bá dùn, tó bá dùn wá, ìyá mi, a máa ṣe the needful.
Bàbá mi.
A máa ṣe
Bàbá mi, ẹ bọ́lá tí Wọ́n ní tó máa rí virgin yìí sìn, wọ́n ní wọn ò ní release àwọn tó ń lọ gbòkú.
Mo ń gbọ́ yín mà.
Ẹ mọ̀ pé ẹnìkan náà jí gbé, ẹnì yẹn kú sí wọn lọ́dọ̀, báwọn náà pa ni bó kú ni. Wọ́n wá náà béèrè 1.5 pẹ̀lú àwọn owó kan. So àwọn mẹ́rin tó ń gbówó yẹn lọ sí, wọ́n ti má wọn kalẹ̀. Wọ́n wá ń demand fún virgin.
Àní àgọ̀ mi sẹ́, ìyá mi, àní agbọ́n ni. Ẹ má jẹ́ lágọ̀ tó bá nípa àgọ̀ yẹn sí wọn alágbọ́n ni. Ṣé àwọn èèyàn ò sí ìlú yẹn mọ́? Àlá àti agbọ́n ni. Ẹ jẹ́ ká máa wòrán báyẹn kán. Fájì ń bọ̀, fájì ń bọ̀, fájì máa rìn wá bá wọn gan fúnra wọn.
Ẹ jẹ́ ká tún gbé kọ̀lẹ́ lómi. Bàbá wa, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, ìyá rẹ máa gbé tó bọ̀.
À ń bá bọ̀. Ọ̀rọ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ tó funny. You might see me laughing, ṣùgbọ́n kò kí ń ṣe ọ̀rọ̀, kò ń ṣe ọ̀rọ̀ téèyàn lè máa fi rín ẹ̀rìn. Yorùbá sọ pé tọ́rọ̀ bá ju ẹkún lọ, ẹ̀rín lèèyàn máa fi rín. So sábà lọ máa báwọn èèyàn ní pé ẹjọ́ sọ́fẹ́ jìn lọ́mọ yín, ẹ fún wa, fẹ́ lọ́mọ fún bandit.
Hello.
Ẹ ló máa mi ẹ̀ ní dààmú.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣe ni mà.
Àwọn Èkìtì yẹn, èèyàn kan gbọ́dọ̀ gbọ́ kó mọ̀ sí pé kóun ò gbọ́ ni. Ọlọ́run ló mú wọn. Ẹ pé kí nìdí?
Kí nìdí mà?
At least three or four times show rẹ bó ti wò rí tí wọ́n á rí wọn kó lẹ́kìtì yẹn. Nígbà tó máa kó wọn lọ, wọ́n á tún dà wọ́n lẹ̀. Àwọn ò lè kọ́ wọn lọ́gbọ́n. Wọ́n tà kókó sí nǹkan tó máa ṣe fáwọn náà ṣe ń repeat the same thing fún wọn gbogbo gbà. Bí nǹkan tí àbá tó sọ̀rọ̀ kù ní ìsìnkú ọmọdé wọn sọ̀rọ̀ tán sọ ní ìsìn wípé ìyà ò tí ì gẹ wọn, tí ẹ̀ bá gẹ wọn, wọn mọ̀ nǹkan tó yẹ kán ṣe.
Ṣé nǹkan dáadáa làwọn Fúlàní náà ń ṣe yẹn? At least wọ́n kó wọn kójọ́ kan náà, kó 100 àbí 40 kí nìkan, wọ́n kó wọn wá sí ẹ̀mí wò lórí torí because ẹ follow ara lè mí lè má wo program ẹ̀, gbogbo ẹ̀ ló máa ń show.
Ẹ ṣe máa.
Kò sí nǹkan, ó rí nǹkan kan ṣe sí i. Ṣé gbà wá múná lọmọ wá jì wá ní táwọn gbóná tí wọ́n rí wájì? Ṣé wájì ọmọ ayé ìdá tiwa ni wọ́n lọ kó ni àbí ti Òṣoko? Torí kò yé mi.
Òṣòkò mọ́lẹ̀ tó tọ́jú ẹ̀, ó yẹ káwọn àwọn olóṣèlú lè káwọn ọmọ wọn kalẹ̀ náà, àbí kí ló dé?
Àbí torí ìyá náà fi ń jẹra wọn láì sábà o. Àwọn Èkìtì gan pẹ̀lú problem ara wọn, táìpọ́n tí ń kọ́ wọn lọ́gbọ́n ni wọ́n ti desist gbọ̀gbọ́n tí wọ́n ṣàwá wọn jẹ lọ. Àmọ́ iye bí mo ti wo bí iṣu ẹ̀ bí ẹ̀mẹ́ta tí wọ́n á rí wọn kó, wọn á tún kó wọn lẹ̀ ẹ̀kẹ́ máa lọ ìlú wọn bó náà lọ, ìlú wo náà lọ, àwọn tó fẹ́ gbalẹ̀ yín tẹ́ ẹ̀ mójútó. Ẹ wá sọ pé kìnìún bí ọmọ kẹta fẹ́ ṣe sí o. Yorùbá ló láti gbìjà ara wọn, ká mọ̀ dúró de gọ́ọ̀mẹ̀ntì kankan. Ní tó kàn ṣẹlẹ̀ pé ta ni ó lead, ní tó ń ṣe wá nìyẹn.
Sunday Igboho tó máa lead, wọ́n ti mú dání.
Ní tó ń ṣe wá nìyẹn.
Wọ́n ti gba Sunday Igboho lọ́wọ́ wa. Ṣe báwa là á bú Sunday Igboho? Mo sọ fún yín, màmá, ẹ má bínú, mi ìdọ́rọ̀ mọ́ yín ẹdẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ tí mo sọ fún yín, àmọ́ tó mo máa ń ká lórí ẹ̀, believe mi, kò sí wàhálà.
Àwọn gbogbo wa náà ni àjọ dìde tájọ ṣe bí nǹkan náà ṣe pé àkọ́kọ́ ẹni tí ọkọ̀ dìde, wọn ò tí ì rẹ́ nìkan kan dìde. Tábà rẹ́ nìkan tó dìde nílùú kan nísìnyí, others will follow, but ẹni tí ó lead ní tó dẹ̀ ń ṣàwọn èèyàn náà ni pé kán mọ̀ mú wa. Ẹ wo orú tó ṣẹlẹ̀ nídò nìbàdàn, táwọn ọlọ́pàá tí ò ní tí ó ṣòfò dànù, tó ní káwọn ẹ̀yà fọ́tò bí tán ti ń gé ìyàwó lójú, tán ti ń lọ́rùn.
tó ti ń dùn ìyàwó
Sẹ́ni olóyè kò lè bára rẹ kó service lágbára Ọlọ́run, kò ní fowó rẹ̀ gbẹ́tọ̀ rẹ̀ bẹ́ẹ̀, torí pé ó yan àwọn people yẹn jẹ ni. Tẹ́ ẹ bá gbó lọ́wọ́ fífi fúlàní náà fi àwa Yorùbá kówó lọ́wọ́ wọn ni àti ẹ̀gbà pé àwọn ọba wa kásàgbè tí wọ́n yẹn tìṣẹ́gbẹ̀. Ọlọ́run ló ń gbìjẹ ọmọ aláìníyà, but at the same time náà, àwọn náà ṣáà ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Tá ẹ pé wá gbójúmọ́ torí nǹkan tó ti ń ṣe ń sọ, ó bí mi nínú, ó ti ń ó ń tìyàn lójú kẹ́ lọ́ mọ́ kó bá jìn wá, kò ní dá fún gbọ́n níbo táwa iná máa kú sí. Àìsàn náà ló máa pa gbogbo wọn síbẹ̀.
Àṣẹ, ẹ bá wà ṣàṣẹ sí jọ.
Kí ni Yorùbá ṣe fún wọn?
Àṣẹ.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. Àwọn Èkìtì nìkan múra sí ọ̀rọ̀ ara wọn.
Àṣẹ. Ẹ ṣé, màámi, ẹ ṣé.
Tó ẹ pé máa kọ́ kó wọn láàkọ́ kó wọn lẹ́ẹ̀kejì, wọn á ti fojú wọn rí mọ̀ bo ni. Ṣé bí ọ̀jájú níròyìn àbí òròyìn pé 50 kìíní kan náà láwọn ní nílẹ̀ Yorùbá nígbà ìkíná ṣe sí?
57 camps náná nílẹ̀ Yorùbá.
Ẹ wá rí wọn kó, ẹ wá ń dá wọn lẹ̀, ẹ kán mọ́ ẹ lọ kìíní kan nonsense nìyẹn. Kó lè tó ọkọ wọn lọ́gbọ́n. Àwọn àǹhalẹ̀ mọ́ yín, wọ́n á sọ yín di kínní, ẹ̀kẹ́ lọ́mọ kó bá jìn wá. Ẹ ká bọ́ sínú ilé ẹ̀kọ́ sílé ayé gbé tiwa, ẹ̀kọ́ máa yé ìgbà tiwa tó bá já jìn jáde ká kó lọ fún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe màámi.
Tí ò bá ti ní tó lè ṣe, wọ́n ṣàǹgbá security votes kí wọ́n fi ń ṣe?
Kí náà fi ń ṣe?
Wọ́n ń dà sápò.
God bless you, ma.
Àwọn olórí burúkú olòṣì gbogbo.
Ṣé ma, yes, ma.
Àtìkú òsì kúkú lẹ́bi. Wọ́n ti bẹ̀rẹ̀ election ní àwọn olóṣì náà, wọ́n fún ọ ní kóńgò rẹ̀ sí kan, àkàrà ọ̀pá mẹ́rin àti 2,000, wọ́n mọ̀ jójó òfò káàkiri ìta. Wọn ò ní jà sẹ́tọ̀ wọn. Nígbà wọn bá pa gbogbo wọn tán, wọ́n mọ̀ nǹkan tán máa ṣe sí.
Ẹ ṣe màámi.
Nítorí ẹ kọ̀wé sáyé ta tiwa o, kọ́ lọ káwọn ọmọ rẹ̀ obìnrin kókó wọn jáde, kò jù bẹ́ẹ̀ lọ sí kéènà.
Ẹ ṣe màámi, God bless you, ma. In fact, ojú tì mí fún wa nílẹ̀ Yorùbá. Ṣé táyọ̀, inú mi ń dùn wípé Sunday Igboho campaign ẹ gé mi bí kẹgẹ síta pé èmi Yorùbá wuyà ayé làgbé Àbẹ̀ní. Inú mi dùn wípé Sunday Igboho campaign fún Tinubu ní ọjọ́ èní. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, mo sọ lórí agbágbé, mo sọ lórí íńtánẹ́ẹ̀tì báyìí kẹ́ máa gbọ́. I am so happy pé Sunday Igboho campaign fún Tinubu. Ẹ bí mi pé kí ni reason o? Níjọ́ kìíní àná tẹ́ ẹ lé Sunday Igboho sórí àtẹ, tẹ́ ẹ ń bu ẹ, ó kọlà kèkèlè lídìí wa, ẹ kíní kan kàwé kò ṣe kíní kan. Mo sọ fún yín ó à, mo ní àwọn olóṣèlú ń wò yín. Mo ní if care is not taken, wọ́n máa gba Sunday Igboho lọ́wọ́ yín. Yes, tó bá jẹ́ confam, ẹni tó mọ ìjà jà, tó ẹni tó mọ ìjà jà, sórí ẹni tí wọ́n tó wúlò fún àwọn kan yẹn, táwọn yẹn wá rí bí ẹni wípé kò wúlò fún wa o, àtijọ́ ń fìdí gbòdì, gbogbo ala ní fóònù nọ́mbà ẹ̀ lọ́wọ́, táwa ti pè é, ó máa ṣe, ó máa gbé gba ẹnìyẹn lọ́wọ́ wọn. Tinubu is a game master, is a smart man. Olóṣèlú Nàìjíríà, wọn ò dẹ̀ ní wọná because wọ́n mẹ́yìn táwọn ń play game pẹ̀lú ẹ̀. Tẹ́lẹ̀ mi bá tún dìde lénìí pé ẹ yá, mo fẹ́ kọ yín kò lóko ẹrú, ẹ tún máa bú òun náà, ẹ tún máa wọ́ òun náà lẹ̀. Nàìjíríà, mi mọ bí àgàgà ilẹ̀ Yorùbá, I don't know. Sunday Igboho ó kàǹpé, kò ní kàǹpé fún olóṣèlú. Ṣẹ́yìn lè free ẹ̀ níbi tán fi sí? Ṣé ẹ lè dá kalẹ̀ níbi tí wọ́n fi sí? Ẹ̀ tó bẹ́ẹ̀, àwọn kó tó di pé máa ṣí kalẹ̀ gan, àwọn gan máa pè jókòó pé wá, Sunday Igboho, jókòó, Ó pariwo Yorùbá Nation, gbogbo iṣẹ́ ẹ̀ ò lè ṣe mọ́, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, ò lè mójútó wọn mọ́. Ah, bàbá, ṣé bó ṣe wá pa wá ìṣọwádà ní orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Wọ́n máa wá ṣí àwọn fídíò fún láwẹ́láwẹ́. Fídíò tiyín tẹ̀tí sọ pé ó kọlà, fídíò tiyín tẹ̀tí ní kò kàwé, fídíò tiyín tẹ̀tí pé nífẹ̀ẹ́ ní wúgẹ̀tì. Wọ́n máa wá ṣí oríṣiríṣi fídíò fún. Ṣé àwọn tó máa jà, àwọn tó ń jà fún lélẹ̀ tẹ́lẹ̀ wá jọ torí Ọlọ́run, ta ni ò fàlàáfíà? Sunday Igboho ní Yorùbá Nation, àlàáfíà wo lẹ fún? Fọ́tò ìyá ẹ̀, orí íńtánẹ́ẹ̀tì láti kọ́kọ́ rí fọ́tò ìyá Sunday Igboho. Bàbá Akíntóyè, first wife wọn, orí íńtánẹ́ẹ̀tì la kọ́kọ́ rí. Ẹ go deeper into their private lives. Mi ò pariwo fún yín gbà yẹn, Yorùbá wuyì, ṣùgbọ́n tó pé mò ń ká lòlò tí n bá ti sọ̀rọ̀ ẹ̀ kí n gba ọ̀rọ̀ mi gbọ́, not until tójú yín bá jà. Ṣèbí wọ́n dẹ̀ ti ń béèrè fún virgin nísìn. Ibi tá ti máa rí virgin sí ni ẹ dágbére, ẹ sọ fún tá ti máa rí virgin fún wa o. Ẹ sọ ibi tá ti máa rí virgin fún wa o. Tá ti máa rí virgin tó máa kó lọ fáwọn bá ẹdín náà kéré fáwọn virgin ṣe náà, ṣé ìpọ́nlẹ̀ fi wọ́n ṣe oògùn? Ẹ bá wa gbóhùn sókè tó fẹ́ fáwọn virgin ṣe òye mi. TikTok, mo gbá àwọn èèyàn wọlé, wọ́n drop ní because ẹ power tap.
Hello ma.
Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ ní dààmú.
Hello, ma.
Ẹ káàbọ̀.
Yes ma. Ẹ kú iṣẹ́ náà.
Àjọ ń ṣe ni.
Yóò máa ju yín ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ṣe lórí ọ̀rọ̀ ìdó tẹ́ ẹ sọ yẹn mà. Ní 2015 or 16, tó di pé àwọn crisis, tó di pé ẹ̀kíní ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láyé Jonathan kankan, èmi àti ẹ̀gbọ́n mi yẹn, òun ló head Ìdó local government, so wọ́n máa ń bá àwọn lọ́balọ́ba yẹn, wọ́n máa ń bá wọn ṣe meeting. So ìgbà yẹn mo invent kinní kan tó jẹ́ pé kinní yẹn, tẹ́ bá ti dà sórí ibi tí ẹ gbé nǹkan sí tàbí orí ibi tẹ́ ẹ kó nǹkan èrè oko sí, àwọn màálùú yẹn wọn ò ní lè débẹ̀ láti lọ jẹ àwọn èrè yẹn àbí nǹkan kan, but wọ́n lè graze lórí other areas, but àwọn nǹkan èrè oko nǹkan kan yẹn, wọn ò ní lè débẹ̀. So now, ńgbà tí ẹ̀gbọ́n mi tó wá introduce mi sí àwọn lọ́balọ́ba nǹkan kan àtàwọn àgbẹ̀ kọ̀ọ̀kan tó wà ń bẹ̀, ìgbà tẹ́nìkan ni wọ́n máa dáhùn, lọ́ba ní pé ẹ omi tó bá ṣe díẹ̀ ilẹ̀ èèyàn rẹ lásì, ṣùgbọ́n nǹkan táwa ń ṣe, nǹkan èrè oko wa ó pọ̀, ṣe nǹkan kan. Mo ní ṣe pé bí kíní ẹ̀ bó bá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ lèèyàn ètè ṣe ètè mo tẹ́ bá ti da omi sí àwọn kíní ẹ̀ solutions yẹn, ẹ ṣáà ti dà sórí àwọn ibi tẹ́ ẹ mọ̀ pé ó wúlò fún yín, pé àwọn àgbẹ̀ yẹn, a máa kọ́ wọn bí wọ́n ṣe máa ṣe kinní yẹn so that wọ́n á lè da kinní yẹn sí area bẹ̀. Now, instead káwọn lọ́balọ́ba àbí nǹkan kan gbà yẹn kán embrace kinní yẹn, kán dẹ̀ lè ṣe so that kò ní máa sí ìjà láàrin àwọn darandaran àtàwọn àgbẹ̀. Ó dàbí ẹni pé lára àwọn ọba àbí nǹkan kan tó wà níbẹ̀ yẹn, àwọn kan wà tó yẹ pé wọ́n ní màálù tán kó fún àwọn Fúlàní tó ń bá wọn da kinní. So púpọ̀ nínú wọn, wọn àkéṣe wọn ní àwọn kọ́ làwọn máa ṣe, pé gọ́ọ̀mẹ̀ntì ni màá lọ bá tó máa lọ bá wọn ṣe. Náà ẹgbẹ́ mi wá ní pé òkè pé now tẹ́ bá lọ, tí bọ́ọ̀ yìí tó bá lọ bá gọ́ọ̀mẹ̀ntì pé kó bá yín ṣe pọ̀, kó tó di pé gọ́ọ̀mẹ̀ntì ó dá yín lóhùn, yóò take time, ẹ sì máa bára yín jà. Ní tó ṣẹlẹ̀ ní wípé ẹ pera yín jọ, bóyá local government chairman àbí nǹkan lè máa pè tó máa assist yín in doing this thing, and tí by the time tó bá rí i pé ìjọba máa sọ pé máa dá yín lóhùn, ìjọba dá yín lóhùn, ìjọba ò dá yín lóhùn, ṣùgbọ́n oògùn òdu yín tẹ̀yìn ti fi ṣiṣẹ́ kí àwọn màálùú yẹn Kán má bàjẹ́ ẹ, pé no, pé kán má bàjẹ́ kó tó di wípé ìjọba máa dá yín lóhùn.
kó má jẹ́.
Tíjọba bá dá yín lóhùn, owó tán bá fún yín á fi jẹ́ ti àpò tiyín láti máa fi ṣiṣẹ́ sí nìkan kan. Lára àwọn wọ́n gbọ́ àgẹ́sì kìíní yẹn, èmi tó gbéra, mo tó lọ sí local, mo tó lọ sí state.
Ṣé ẹ̀ ń gbọ́ ọmọ Yorùbá o? À ń gbọ́ yín sà.
Náà ẹ wá máa gbọ́, mo lọ sí state. Ìgbà tí mo lọ sí state, mo bá àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ junior mi ní school nǹkan kan tá a tún jọjọ́ ìdá tó jọ ṣe nǹkan kan bẹ́ẹ̀. The next thing táwọn yẹn máa sọ pé ah, pé proposal tí mo wá ẹ yóò dá nǹkan kan, pé but pé àwọn làwọn máa bá mi present ẹ fún gọ́ọ̀mẹ̀. Mo ní èmi tèmi wá ṣe kíní kọ́ à, pé àwọn ọmọ báwọn ṣe máa ń ṣe kíní ẹ̀ kankan. Mo ní òkè, mo ní ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ òní. Mo ní tó bá di, mo ní ẹ jẹ́ kí n lọ ṣe full details of that thing, kí n pé kí n ṣe, kí n wá, kí n gbé fún yín. Bí mo ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn, ẹnìkan ló wá bá mi pé Ṣé mi release document ẹ̀ fún àwọn yẹn? Mo ní mi release ẹ̀. Wọ́n ló better. Wọ́n ní because tí n bá release ẹ̀, wọ́n á kàn já pépà wájú, wọ́n á já pépà ẹ̀yìn, orúkọ wọn lẹ́ máa gbélé lórí, wọ́n máa lọ present ẹ̀, wọ́n á dẹ̀ ṣe kíní ẹ̀, wọ́n á fi convert ẹ̀ sápò ara wọn. Pé ó better pé kí n mú nǹkan mi, pé kí n mú dání. Now ìdó ká ní pé kíní yẹn, ká ní kó ti ṣẹlẹ̀ nígbà yẹn ni wọ́n ti attack kíní yẹn kó tó di kó di ìsìn. Ẹ wá wo nǹkan tó ń fojú wọn rí sìn. Ẹni tó sọ wípé wọn ò tí ì pa àwọn èèyàn wa ẹ̀ dáadáa ẹ, lóòótọ́ kì í ṣe nǹkan tó jẹ́ ìdùnnú fún mi, ṣùgbọ́n n tójú wọn wá, tójú wọn rí nìyẹn. Ẹ ń gbogbo ìgbà tẹ́ ń ké wípé à ẹ jẹ́ ká protect Sunday Igboho, ẹ má jẹ́ kí àwọn tí wọn ò mọ nǹkan kan nípa máa yìí, ẹ má jẹ́ ká gbà nígbà tí ẹsìn tí wọ́n gbà lọ.
Follower mi ni. Mo ní follower mi ni, ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ, follower mi ni.
Ẹ bẹ́ẹ̀ ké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 . Ok, nsìn Sunday Igboho yẹn náà wá gbà sí tó ṣe é gbà mọ́ lọ́wọ́ Tinubu báyìí.
Wọ́n ti gbà lọ́wọ́ wa.
Tó ṣe é gbà mọ́. Ẹ wo, ojú wọn á bó. I'm telling you, ojú wọn á bó. Mo sọ kíní kan jọ sí mo ní, mo sọ kíní kan jọ sí mo ní Ọlọ́run ń lò yín gidi gan, but ṣé rí àwọn àwàdà kan tẹ́ máa ń ṣe, ẹ máa ń technically ti spiritual aspect yẹn, ẹ kàn rọra ti side sẹ́gbẹ́ kan. Meanwhile, ibẹ̀ yẹn gangan ló dẹ̀ ti yẹ kẹ́ máa embrace jù. Ẹ gbà tẹ́ ẹ sọ fún ìyá pé ẹ ṣe jẹ́ kí Sunday kò tiẹ̀ wálé lọ́jọ́ kan kó wá sìnkú yẹ ẹ. Kíní yẹn ò kò ẹ kíní yẹn kò kíníjọ́ sẹ̀ mẹ́ta. Within 7 days ní Sunday wá ló wọlé. Ìyẹn ìkan. Ìkejì, ẹ pé ẹni àti ẹ̀fẹ̀ gbọ́n náà mà ẹ release Sunday Igboho ni. And within 3-4 days náà, the same thing happen. Mo dẹ̀ sọ kíní yẹn jẹ́ pé mo ní, ìyá, you don't know that God is using you spiritually. Bí ẹ máa ẹ tẹ́ bá ti intensify nǹkan kan bàtà tó mo máa pé ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, kíní yẹn á jáde. Ẹ mo dẹ̀ sọ pé mo ní, ẹ mo dẹ̀ sọ pé mo ní, ẹ máa sọ pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation la fẹ́, Yorùbá nation la fẹ́. Ẹ wo kórí, ẹ wo bí ti ọ̀rọ̀ ọba jẹ́bà, ẹ wo bí ẹ wo nǹkan tó gbà yọ. Ṣẹ́rí àwọn èèyàn wa, ṣẹ́rí ẹ wò.
Bàbá wa, kẹ́ tó lọ, àṣẹ Èdùmàrè ṣe ń gan mi kí ẹ mi ò mi ìmọ̀ṣẹ́ pásítọ̀ ṣe ní ẹ̀ mo máa ṣe pásítọ̀, mi ní sọmọ ọ̀dọ̀ mọ́.
No, it is not until when you become a pastor. But tó bá dẹ̀ pé tẹ́ bá ti intensify nǹkan kan lẹ́ẹ̀mẹ́ta, ìdí ajá.
Ó dáa, a máa pa pé Yorùbá nation la fẹ́ ń sìn. Bàbá mi, Ọlọ́run àdébà àgbà ìyẹn bẹ́ẹ̀ kọ́ ni mo wá ń lọ. Ṣẹ́rí kí ni tẹ́ bá wa tẹ́ ṣe tẹ́lẹ̀ tẹ́ detect yẹn, ṣé kò lè pa àwọn èèyàn nǹkan tó má dà sórí oko kò lè pa àwọn èèyàn?
Ra ifá, ṣẹ́rí tí kinní yẹn tó bá fi ẹni gbogbo tó bá ṣe sí, ẹ rí koríko green á jáde ń bẹ̀. Gbogbo nǹkan, gbogbo anything tó bá wà bẹ́ẹ̀, everything will change for better. Bí fertilizer, something like sort of fertilizer ní kinní yẹn. But àwọn màálù yẹn, wọn ò gbọdọ̀ gbóòórùn kinní yẹn. Wọn ò gbọdọ̀ gbóòórùn ẹ̀. Ah, kò sí bí toilet lé yín, kò sí bó ṣe lè dáa tó, ẹ lè jẹun níbẹ̀. Ẹ lè jẹun níbẹ̀.
Ẹ̀yin dẹ̀ lẹ invent ẹ̀.
Èmi ni mo invent ẹ̀ náà.
Àwọn ìdóòdè gbà lọ́wọ́ yín, bàbá wa. Ṣẹ́ẹ̀ṣì wà Nàìjíríà?
Irọ́, Amẹ́ríkà bí mo kíní yẹn gan wà lára nǹkan tí mo fi sá, because wọ́n ìgbà tí mo ṣe kíní yẹn.
Mo rí nọ́mbà yìí, mo mọ̀ pé nọ́mbà Amẹ́ríkà. So nísìnyí, kíní yẹn ń sìn àti lose ẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn o. Èyí náà ti sá wá sí Amẹ́ríkà because mo rí nọ́mbà yìí pé plus ni.
Kílẹ̀ àní wọ́n lọ sọ́fíìsì mi, wọ́n burgle ẹ̀, wọ́n jí laptop lọ. Wọ́n rò pé bóyá nínú laptop mo save kíní yẹn sí. Nígbà mo rí ẹwọ́ táwọn people yẹn gbé mo, I removed everything pátápátá. Kódà original tí mo fi present kíní yẹn, ó wà nínú ilé mi ń sìn yín.
Lamẹ́ríkà.
Lágbára Ọlọ́run. In fact, nígbà yẹn kíní rice ẹ̀ company kan ní Kano, ṣe rí rice yẹn, local rice ni. Àwọn tó wà ní Kano, wọn ò rí rice yẹn tà, wọ́n ní wọ́n jù. So ọ̀rẹ́ mi kan tó wá jẹ́ ọ̀rẹ́ MD ló wá pè mí wípé òkè, pé kí n wá, pé àwọn wọ́n pé rice yẹn kíní kankan, wọ́n ní pé rice yẹn wọ́n ohun ẹ̀ jẹ́ kí n wò. Nígbà mo rice, mo ní local rice ni, ó dá, ó ṣe bá ó ṣe nǹkan kan. Èmi ní tí ní tòótọ́ ṣe rí nígbà tí 20 trailers náà kọ́kọ́ send sí mi ní Ìbàdàn, mo dẹ̀ try, mo kọ́kọ́ rìn káàkiri, rìn káàkiri káàkiri fún nǹkan bí oṣù 3. Ṣé nígbà tó di oṣù kẹta, mo tún padà lọ sí market. Mo wá sọ fún àwọn ọjà lọ́jà yẹn nǹkan kan, mo ní rice tẹ́ sọ pé dàgbé tó jẹ́ imported, ẹ gbé wá, mo gbé wá. Mo bu tèmi náà, mo bù sẹ́gbẹ̀ẹ́. Mo ní ọ̀ya, ẹsẹ̀ méjèèjì the same time.
Ṣé nígbà tẹ́ ṣe méjèèjì the same time, èmi ni tiyín tòótọ́. Tèmi yẹn, wọ́n sì kódà ó wú débi wípé is two times. Mi ò tí ì kúrò ní Gbági market tí ẹ fi kọ́kọ́ book fún 10 trailer loads of rice, 10 trailer loads. Ngbà kíní yẹn kò ju nǹkan bóyá bíi ọ̀sẹ̀ 2 àbí 3 lọ, the whole 20 trailer loads ó tán ni. Ibi tó ti di pé àwọn ministers nǹkan nǹkan tẹ́ fi connect mi gbà yẹn láyé Jonathan, ìyá, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Bàbá mi, mo ń wo àwọn comment kan ní comment section tí mo rí. Bàbá mi, I think we need to talk after this show. Ètè tí wàá jápa yìí, kí la wá fẹ́? Yorùbá mà ti sọ nǹkan nu. Yorùbá máa ti dágún o, bò sí o.
Ǹjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà?
Mi ò mọ̀, àfi tẹ́ bá sọ.
Nílùú tí mo wà yìí, mo kàn sọ fún yín in confidence. Ẹ rí i pé ilé tán kọ́ sí Amẹ́ríkà, wọ́n máa ń fi àwọn kinní kan síbẹ̀ sínú àárín ilé yẹn báyìí bí ìfùkùfùkù báyìí, wọ́n pe kinní yẹn ní insulation. Ṣé rí kinní insulation yẹn? Mo ṣiṣẹ́ ní company yẹn, mo wá ń sọ fún ọ̀gá mi gbọ́kàn, mo ní, ṣé mọ̀ pé kinní yìí, ṣé mọ̀ pé tó bá di ìgbà ooru, ooru máa ń mú gidi gan-an, pé òkè ilé dẹ̀ ni ooru ti máa ń mú jù? Wọ́n ní yẹn. Mo ṣe mọ̀ pé kinní yìí, àwọn kinní waste yìí, tá a bá lọ mú lọ́múlọ́múlọ́, ṣé mọ kinní kan báyìí tó ṣe ẹ bá mọ kinní kan báyìí tó ń pè ní bíi kinní bíi aluminium foil tó máa fi ń cover kinní yẹn.
Aluminium foil.
Mo ní pé kinní yẹn, pé tá a bá wá glue tó dàbí olómi yẹn, tá a bá ṣe sínú bíi flat plate yẹn, tá a bá fi aluminium foil yẹn, tá a bá dà lé lórí, tá a bá gé kinní yẹn sí slice ceiling bíi 4 4 feet, 4 feet by 4 feet yẹn, tá a bá fi sí orí òkè ilé, ooru ò ní mú nínú ilé, so á reduce the high cost of electricity. Ọ̀gá mi wá wò títí títí, ah, túngbà tó wá wò lọ́sọ mi pé ó ní real mo ní ẹ̀ lábá wọ́n try kinní yẹn o, kinní yẹn ó work. Meanwhile, iṣẹ́ rẹ̀ mọ̀, iṣẹ́ Amẹ́ríkà àkọ́kọ́ ṣiṣẹ́ báyà bí oṣù 3 4 kan kó tó pọ́n fún wa ní permanent appointment. Wọ́n láti na ẹni tó wá jẹ́ plant bí production manager bí nǹkan, ó dẹ̀ kọ special memo sí mi lórí. In fact, mo lè ya fọ́tò T-shirt tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ń torí mi, ṣùgbọ́n kọ́mọ́dàbẹ́ ni pé wọ́n fojú sí mi lára, wọ́n kàn mú bá bí àwa, wọ́n kàn mú bóyá bí department wa, ṣùgbọ́n wọ́n mention orúkọ mi pé láti ìgbà tí company yẹn tó ti bẹ̀rẹ̀ third shift ní Amẹ́ríkà, pé production rú nǹkan báyẹn pé kò jáde rí rárá rárá. Ó wà. If you want to see the T-shirt, I can snap the T-shirt to you tí màá dẹ̀ send ẹ̀ sí yín.
Ẹ send ẹ̀ sí mi báyìí bí mo ṣe wà lórí show yìí.
Ah, ṣé
Mi ní show ẹ o. I am not showing it, I just want to see it.
Ẹ yà no, màá send ẹ̀ sí mi because mo ń ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́. Ẹ wò ó, ìyá, ṣe rí, Yorùbá ti sọ nǹkan nù. I am, ah, no, no, no. Ṣe rí kinní yẹn, mi ò ṣe rí gbogbo ìlú Kánò nǹkan nǹkan tán sọ pé kinní yẹn, tí wọ́n bá kó kinní yẹn dé ibẹ̀, ah ah, ẹ wò ó pé ooru mú nínú ilé, kinní kankan kan kán gé kinní yẹn sí 4 4 feet ní ceiling size.
Bàbá mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ok, ó dáa.
Yorùbá ti sọ nǹkan nù. Ẹ pẹ̀lẹ́ sà, Yorùbá ti sọ nǹkan nù. Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Mo ń gbà àwọn èèyàn wọlé, wọ́n ń drop ní, ẹ má bínú. Ẹ bá wa sọ gbóhùn sókè kíákíá kó tó di pé èyí náà tún drop, àwọn èèyàn ń drop ní. Ẹ kú dédé àsìkò yìí o.
Yes, ma'am. Orúkọ mi náà Ahmed láti Ondo State.
Ẹ káàbọ̀ sá o.
Ṣe rí nǹkan tá ọgbọ́n fọwọ́ ara wa fà ní ilẹ̀ Yorùbá yìí ló pọ̀ jù. From now, l'Ondo State ń sìn, nobody can go to farm. Nobody. Ẹ bá léèyàn bẹ́ẹ̀, ẹ confirm pé ṣé àwọn èèyàn lọ sóko, ọkàn wọn dẹ̀ máa balẹ̀.
Ní Ondo State.
Padà. Kò sí.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọlé lórí ẹni sùúrù, bàbá mi yẹn ní sùúrù, tẹ́ bá ti wọlé lórí show yìí, ẹ jọ̀ọ́, òfin wa lórí ètò yìí, tẹ́ bá ti wọlé, tó bá ti bá wa mute, a máa ń drop wọn ni. Ẹ má bínú sà, ẹ má bínú mà á fi ṣe gbéraga. Bàbá wa, ẹ gbóhùn sókè. Mo níyàn mẹ́ta tí mo fẹ́ drop nísìnyí. Ẹ gbóhùn sókè, and if I drop you, I'm not bringing you up. Ẹ bá wa gbóhùn sókè sà. Mr. Taiwo, see you some other time, sir. Ẹ ṣé. Ta ló tún kù? Àwo ni wọn gbogbo ẹni tẹ́ ẹ mute yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́, see you some other time. Kò kí ń ṣe ní ìmọ̀.
Everybody tó bá ti mute, a máa drop yín ni. Ètò òfin wa lórí bíbí yìí nìyẹn.
Ẹni tí mo rẹ̀ fẹ́ kí ìyá láti bí ọdún 3. Ẹgbọ́n rẹ̀ mọ̀.
Ẹ ní sùn, bàbá mi, tó bá ti kàn yín, a máa pè yín sà.
Mo wọlé, ìyá mi. Láti bí ọdún 3.
Ẹ ṣe, ẹ bá wa mute, ẹ bá wa gbó sókè lórí fóònù.
Láti bí ọdún 3, ìyá.
Yorùbá wí.
Ẹ ṣeun sà.
Ayé là gbé abẹ. Ẹ kú ètò.
Àjọ ń ṣètò Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run àkókò bá wa tó. Ẹ rí bọ̀dá tó sọ̀rọ̀ yẹn, bọ̀dá tó kúrò lórí fóònù nísìnyí, wọ́n á lè máa rí sọ. Ẹ rí àkọ́kọ́ náà àti ẹ̀ ti sọ nǹkan nù náà.
Àti sọ nǹkan nù.
Barrister dẹ̀ ti kọrin yẹn nígbà tó wà láyé. Ó ní tí Yorùbá bá ṣe rice, tó lóyìnbó bá ṣe rice, ó ní tó lóyìnbó yẹn la máa lé mú. Àní lé ti Yorùbá mú. Ó tún wá ní tọmọ kékeré kan bá dàgbà tó bá ń ṣoríire, àwọn òyìnbó wọn á sì máa fọwọ́ gbéga. Ó ní táwa bá rẹ́ni tó bá fẹ́ ṣoríire ń bí, ó ní àti fà wálẹ̀ làwa máa máa wà. Ṣé mọ̀ pé tí wọ́n bá get ti ẹ̀gbọ́n yẹn, wọ́n á padà, wọ́n á gba proposal yẹn lọ́wọ́ ẹ̀.
Wọ́n fẹ́ pa á náà ló ṣe sá wá sí Amẹ́ríkà, tí wà lamẹ́ríkà, nọ́mbà Amẹ́ríkà ló fi ń pè mí.
Bẹ́ẹ̀ni. Ṣe mo mọ̀. Ṣé wá rí gbogbo ọpọlọ tó yẹ kó lò kán fi develop bí, ta ló mọ bí àbá tún ṣe wà nílẹ̀ Yorùbá nísìnyí? Torí tán bá gbé nǹkan yẹn jáde, ọpọlọ tán bá gbé jáde yẹn á spread, á tún jẹ́ kí àwọn ọ̀dọ́ kẹlòmíì tún níṣẹ́ lọ́wọ́ nù wọn. Torí bí kíní yẹn ṣe máa máa spread nìyẹn, tó máa máa kọ́ àwọn èèyàn, tó àwọn èèyàn máa máa ṣe, tó máa máa ṣe, ẹlòmíì á fi make ara ẹ̀ busy. Wọ́n ti gbé ọpọlọ yẹn sìn.
Wọ́n ti gbé lọ sílùú. Ẹjọ́ èèyàn, ẹ má kí ọ̀rọ̀ bàbá yẹn kó divert wọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n kóyàn lóńdó tán ní kán lọ kó virgin wá, pé ransom táwọn fẹ́ máa gbà nísìn, táwọn bá gbowó tán, a tó wá fi virgin sórí ẹ̀, virgin.
Ẹ̀yin lẹ̀ wo comment ẹ̀ mi, mo ti sọ síbẹ̀ lẹ́ẹ̀kan, mo ní bóyá wọ́n fẹ́ kí Yorùbá Wuyì provide omidan fún wọn.
Wàhálà ti dé.
Mo ní ẹ̀yin náà fẹ́ kó provide omidan fún wọn láti Amẹ́ríkà kẹ́ fi ṣọwọ́ sí wọn, bóyá ẹ kó mọ́ plane tí àwọn American soldier fẹ́ tó ń gbé bọ̀, bóyá ẹ lè bá wọn fi sínú ẹ̀.
Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá o.
Ṣe rí àti ìmọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wá ni wọ́n á pa ìyá ti sì wá lára. Ṣe rí gbogbo àwọn lọ́balọ́ba yẹn ní àwọn àgbààgbà yẹn tí wọ́n sì ń gbọ́ sí tí wọ́n sórí sí yẹn, tí wọ́n ń dagbádá òfò kiri, ẹlòmíì fìlà ẹ̀ ojú wíńdò ló máa gbà bọ̀ síta, agbádá ẹ̀ gan-an máa fi yí lórí ojú agbo náà. Mí ní yé sọ, ojú agbo náà máa ti gbé ọba mi. Ṣèbí èyí tán ṣe wọlé lọ bá ní nísìnyí tí wọ́n pa ta tẹ̀ gbọ́ pé ìyẹn ṣọkùnrin, ọba tán fi fáyàn nìyẹn, kò ń ṣọba àwọn ẹlòmíì tán máa gbé.
Ọba tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn, ẹ jẹ́ kí n sáré gbé kinní kan jáde nípa ọba yẹn. Mi mọ̀ tó bá wà lórí ibi tí mo ti ń ṣe show yìí. I made a video this morning and it's an information. So I wish people could share the video, but nobody, at least bóyá two people, one kan láwọn share. Okay, I have it here. Ọba yẹn ní, ó dà pé mo ti show ẹ̀ tẹ́tẹ́lẹ̀, I don't know. Ọba yẹn ní tí ẹnìkan sọ wípé ọba tí wọ́n pa yẹn, òun wish pé ó kú pátápátá o, wípé ìkọ̀ọ̀kan lọmọ wọn yọ ńlẹ̀ Yorùbá.
Ṣùkú kí ló lóun jẹ́ ló ó lóun jẹ́ ṣùkú ajágbé
Ajágbe wọn kèfèrí, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ.
Network yín ti lọ. Bàbá wa og something, og ọlá, bá wa gbóhùn sókè. Og ọlá ṣẹwà ń bẹ, bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí sẹ, bá wa gbóhùn sókè.
Ẹ̀ẹ́dẹ̀kú sẹ́nà.
Àjọ ń ṣe ni o, àṣẹ.
Ọlọ́run á máa fún sí.
Àwọn làwọn bá wa ṣe, àṣẹ.
Lérí ọ̀rọ̀ tí mò ń gbọ́. Àti sọ many many things nù.
Àwọn àgbààgbà tán dẹ̀ láwọn nǹkan tó dájú yẹn lọ́wọ́, most of them wọ́n ti lọ, wọn ò dẹ̀ sílẹ̀. Mo rántí ìgbà kan nínú family wa, bàbá kan wà.
Bàbá wa, ó dà pé ẹ busy ń bẹ̀ yẹn. Tó bá yẹ tán, ẹgbẹ́ tó bá fẹ́ bá wa dá sí ètò yìí, gbogbo tó bá fẹ́ bá wa dá sí ètò yìí, ètò tá à ń sọ lọ́wọ́ ni kí bá wa dá sí. Ọ̀tẹ́rì, ẹ bá wa hàn mute sà, kí bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ajínigbé, wọ́n jíyàn gbé, wọ́n béèrè owó, àwọn family òrówó yẹn san, ẹnì yẹn kú sí wọn lọ́dọ̀. Wọ́n ní kí wọ́n wá gbòkú ẹ̀ pẹ̀lú ₦1.5 million, pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi bíi gbó pòrò oríṣiríṣi. Wọ́n dẹ̀ kó lọ. Àwọn mẹ́rin tí wọ́n kó lọ, wọ́n ti gbé àwọn náà sọ́dọ̀. Tó wọ́n ń demand fún nísìnyí pé àwọn nídìí virgin láti ilẹ̀ Yorùbá. Tó máa mú ọmọ tó jẹ́ virgin lẹ́ǹsìn là ń sọ̀rọ̀ lé lórí. Ẹjọ́ tó lọ àwọn ọ̀rọ̀ yẹn kí bá wa dá sí, gbogbo ẹni tó bá fẹ́ bá wa dá sétò. Mr. Ọ̀tẹ́rẹ̀, bá wa gbóhùn sókè sà. Mr. Ọ̀tẹ́rẹ̀, bá wa gbóhùn sókè. Mi fẹ́ ká divert show tá à ń ṣe. Ta lẹni tí ò mute yìí? Ta lẹni tí ẹ bá wa wọ̀ mute, bá wa gbóhùn sókè. Tí ẹ ọ̀ mute, ẹ gbóhùn sókè.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò ìta ni.
Ẹ káalẹ́ mà o.
Tí ẹ gbóhùn sókè. Ẹ káàsán Ọ̀tẹ́rẹ̀, bá wa gbóhùn sókè.
Ẹ̀sùn ẹ̀kọ́ ẹlẹ́mọ̀, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mọ̀.
Ìjọ kan pẹ̀lú sábà mi.
Ẹ̀sùn ẹ̀kọ́ ètò mọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ̀dẹ̀ ṣeun, ẹ ṣeun wa mọ̀. Ẹ̀yin lẹ gbà wá lẹ̀ Yorùbá.
Ọlọ́run ló gba gbogbo wálẹ̀ o.
Mo ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ tipẹ́tipẹ́ látọdún kẹta sí bíbá ẹ̀. Kò sí kí mọ̀ wò ṣó ní every time. Amẹ́ríkà mo wà, Indiana mo wà. In fact, ọpẹ́lọpẹ́ yín, mo kíkọ́ dúpẹ́ ti Sunday Igboho lọ́wọ́ yín.
Lọ́wọ́ Ọlọ́run.
Wà pẹ̀lú yín.
Lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ní ọmọ yín.
Àṣẹ.
Mo máa akitiyan, gbogbo akitiyan tẹ́ ẹ̀ sàǹgbà ẹ̀, Ọlọ́run máa dẹ̀ sọ èrè iṣẹ́ ọwọ́ yín, Ọlọ́run máa sọ fún yín nílọ́po nílọ́po.
Àṣẹ, àṣẹ.
Nípa tí ẹ̀wọ̀n tán jí gbé mọ̀ ẹ̀sùn, wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́. Ara ẹ̀fọ́ ló wà. Ṣebí Oǹdó náà ni wọ́n ti jí wọn gbé.
Èkìtì.
Èkìtì. Ṣé Èkìtì pẹ̀lú Oǹdó wọn lẹ̀pọ̀ ni? Kòkòrò tó ń jẹ̀fọ́ ni akànṣàánú wọn ni. Wọn ò ṣe káànú. Wọn ò ṣe káànú náà. Ogun ò lè jàjàjàjà kó wọ Oǹdó, kó wọ Èkìtì. Kòkòrò tó ń jẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló wà, kàn káànú wọn ni. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tómi bá gbóná, wọ́n ní ayé ìpèrè ìpèrè láti sì gbín kéékèèké. Tómi bá gbóná ayé, omi ò tí ì gbóná dé dọ̀dọ̀ wọn ni.
Mi ò gbóná ni.
Kí ló dé tó ṣe jẹ́bẹ̀ náà ń rí lọ? Wọn ò ṣe lọ bòmí lóńdó, wọn ò ṣe wọ Oǹdó town. Ọ̀ọ́kọ́ wọ Èkégbó, ọ̀ọ́kọ́ wọ lọ́lùjì. Wọn látàlá wọn ò ní wọn tá bá pé ní odindi ẹ, wọn mọ kàtà fojú wọn ní 1983. Àwọn kan wọn wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Pé ẹ wo ọmọ ọlọ́mọ, tẹ́ bá gbọ́ ọlọ́mọ lórí ọmọ ọlọ́mọ, tẹ́ bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ yín.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o.
Ike tá ike òun náà fi rí sí tó fi yọ Sunday Igboho. Wọ́n fẹ́ pa ọmọ ọlọ́mọ. Ìyá ọmọ ọlọ́mọ kú, tó bá jẹ́ yín tẹ́ kígbe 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 kígbe, tó lọ sí ìyá ẹ̀.
Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ni o.
Tó bá jẹ́ yín tẹ́ kígbe kígbe ńgbà ẹ́. Ó ti pẹ́ tí mo ti wọ́n tó yín nà wà tó ti wà kú tọ́nu. Gbogbo ìgbà tá fi lọ tá tún fi fílẹ̀ tá fi yó gbogbo ẹ̀ mú wò.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Tí ò bá gbé ọpẹ́lọpẹ́ yín, wọ́n á dẹ̀ pa àwọn ọlọ́mọ lórí òtítọ́ ń bẹ̀.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o.
Ẹ́? Àwọn awíkóńkó tó dálẹ̀ lọ́jọ́ kìíní àná dà, abẹ́ ti gbàgbé. Ta ní blogger Tinubu? Ìlọdẹ Tinubu.
Aṣíwájú bloggers.
Ẹ kí ló dé tó lọ mú wọn sí? Ẹ̀jẹ̀ àfọwọ́ eléyìí, kòkòrò tó ń jẹ fọmọ tó sọ kòkòrò tó ń jẹ. Ok, mi ò bá yín gbélé, mi ò bá yín rìn, mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe rìn, báwo bó ṣe máa mọ ibi tẹ́ ẹ wà?
Ọlọ́run ṣàánú fún wa.
Kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló wà.
So bàbá wa, kí la máa ṣe báyìí gẹ́gẹ́ bí àgbà? Wọ́n ní kẹ́ bá wa power tap o, wọ́n ní bá wa tap tap tap, ẹ bá wa power tap o.
Ẹ̀sùn kò sí kan tá a fẹ́ ṣe jù pé àwọn fúnra wọn ní wọ́n ṣọ́ra wọn.
Ibo la ti máa wá rí virgin sà? Daddy wa, la ti máa rí virgin? Virgin la máa mú lọ, virgin àwọn olórí ibú.
Ìbò ló ti fẹ́ bá ẹ kọ́ lọ bímọ, kọ́ lọ bímọ tó bá ní virgin kan kó lọ fúnra wọn ló níbẹ̀.
Àmọ̀dágùn.
Kan kó lọ fúnra wọn.
Àmọ̀dágùn virgin ilẹ̀ Yorùbá. Gbẹ́nìbọ̀dì wálẹ̀ o, mi ò ráyè kíní kan tó bá sì kàn yẹn wá sọ̀rọ̀, tó bá sọ máa gbé yín wálẹ̀ ni. Ó dà pé ẹ ní para ń pọn mi tátún nìyẹn. Àráyè gbogbo lórí péjì à kì í ṣe yẹn lórí péjì. Tẹ́ bá ti wọlé, ẹ mute ni. Ẹni tí wọ́n kọ èjìrẹ́ yẹn, mo fẹ́ já bọ́. Ẹni tí wọ́n kọ́ já yín bọ́ yẹn, ẹ send request kí n tún yín gbé wọlé. Àráyè gbogbo yẹn. Tẹ́ bá ti wọlé, ẹ mute, ẹ ń rojọ́. Àti pé kẹ mute, kẹ mute, ẹ ń rojọ́. Mo tẹ̀ ṣe jẹ́ kí lọ fìbínú jáwọn èèyàn bọ́ lẹ̀lẹ̀. Ara ń kan mí jàre. Ẹgbẹ́ kalẹ̀ kalẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá kàn yín, máa sọ̀rọ̀. Àwọn tẹ́ bá lórí péjì, àwọn yẹn kan, kí ni káwọn yẹn ṣe? Ká fa àwọn yẹn lẹ̀ fún yín kẹ́ lè bá a sọ̀rọ̀. Wọ́n ti jẹ́ kí ṣòyìn máa kára tún máa kan mí báyìí nísìn. Ẹ bá ti ń wọlé sórí show, ẹ bá wa ṣe normal tí ẹ bá wa kọ comment, ẹ bá wa ṣe oríṣiríṣi tó bá mọ̀ pé máa ṣe. Ẹ bá wọlé sórí TikTok, tó bá mute, máa drop yín ni o. Mi ò fẹ́ rojọ́ o, fẹ́ rojọ́ kankan. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, ẹ káalẹ́, ẹ kú ètò.
Ẹ káalẹ́ Mà. Ó dàbọ̀ jọ.
Ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n ní kékeré náà ti ń pè é ka ìrókò, torí tó bá dàgbà tán, apá òkè ń ka. Àwọn àgbààgbà wa náà fa gbogbo eléyìí. Mo rò pé the best thing, virgins tó ń wá ń sìn yìí, àwọn ọba wa tó fẹ́ wọn, tó fẹ́ wọn, àwọn àkọ́bí wọn tán bá bí tán bá tí mọ ọkùnrin, kán lọ kó wọn fún wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo rò pé nǹkan tó yẹ ká ṣe, ó dẹ̀ dùn mí pé wọ́n tún ti jẹ́ kó olóyè bọ́ lọ́wọ́ Yorùbá Nation. Ẹni tó tún lè gbà wá lẹ̀ nìyẹn, torí mi ì rí ẹni tó tún máa lóòótọ́ tó máa nífẹ̀ẹ́ ìlú ẹ̀ bíi tolóyè, torí mi ò tí ì ríru ẹni bẹ́ẹ̀. Virgin tán dẹ̀ ń wá kẹ̀rẹ̀, gbogbo àwọn ọba alábọ̀dé, gbogbo àwọn ọba tó talẹ̀ fún wọn, tó fẹ́ wọn láya, kán lọ kó virgins fún wọn, pure and simple. Àwọn ọba yẹn ni virgins wà nílé wọn, kán lọ máa kó wọn jáde, àwọn alákọ̀ọ́rí.
Ẹ ṣeun màámi, ẹ ṣeun. Bàbá mi Ògúnbàjò, we were 270 something before. Wọ́n ti jẹ́ èèyàn 100 bọ́lẹ̀ ni, kò sí wàhálà. Kó yẹ kó yẹ méjì lókù tó gbọ́. I don't care. Ẹ jọ̀ọ́, ta ló wà lókè ní orí TikTok ó máa ready àti sọ̀rọ̀? Authentic, mo ò bínú. Ṣé ló máa ń ní mí lára kí n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹyọ kan, kí n máa repeat every 50 times fẹ́yàn? No, I don't do it on my page. If you don't mute, I bring you down. Ẹ bá wa gbóhùn sókè sà.
Alábẹ́ni wa.
Bàbá mi, ẹ̀ ní dààmú.
Àníyàwó ayé mi mú wa o.
Àṣẹ o, àṣẹ, àṣẹ Èdùmàrè.
Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation campaign, ẹ̀yin méjì náà ni ìjọba Nàìjíríà gọọmenti máa ń gbọ́ ohùn yín. Tó bá kó ṣeéṣe fún wọn ni tán block yín, wọ́n ti block yín, torí ẹ̀yin lẹ̀ ń tú àṣírí wọn síta, ẹ̀yin àti Kóìkì.
Bàbá mi, ẹni sùúrù. Authentic, tí má gbẹ́ nìyẹn wálẹ̀ ń ṣiṣẹ́, mo jẹ̀bi. Ẹni tó wọlé tí ò mute, ní má gbé wọn, má drop wọn. Ẹni sọ̀rọ̀ bá mi lórí fóònù. Authentic, ṣe bẹ́ẹ̀ ti rí? Mo ráyè ẹjọ́ o. Ẹ bá gbóhùn sókè, ẹ má bínú, ọjọ́ mi ọjọ́ rẹ, a máa sọ̀rọ̀ later. Bàbá mi tó wà lórí fóònù, máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣeun. Ṣe rí àwọn tí wọ́n ń béèrè fájìn l'Ondo State, gbé kìjẹ́ lè pè é, àwọn tó ń béèrè fájìn bẹ́ẹ̀, fájìn yìí sì, ẹ jẹ́ ká mú kí àbá Gbàjàbíàmílà kán mú ọmọ ọmọ wọn fájìn kó ti síwájú. Eléyìí of Ogun State, ọmọ ọmọ rẹ̀ fájìn kó ti síwájú. Sanwó-Olú of Lagos State, ọmọ rẹ̀ fájìn kó ti síwájú. Ondo State Governor Ayédàtiwa, ọmọ ẹ̀ kó ti síwájú. Èkìtì, the same thing. Then bàbá wa PDP tó wà lẹ́kọ̀ọ́, kí ló wọ́n ti ń jẹ́ tán lẹ̀ wọ́n gbà yẹn, bàbá yẹn náà, grandchild wọn kó ti síwájú. Gbogbo wọn kó tọmọ wọn síwájú, kó wọn kó ló bá wá tán, tó bá ti ṣe é fún wa, à ní problem mọ́.
Ṣe rí nǹkan tí wọ́n fojú wò yẹn, wọ́n àti wàá ti dájú gan, kò sẹ́ni tó lè kú mo lè ké wọn láyé. Kò tó tọ̀hún ní ìfẹ́ mọ̀ àti ìyá ti kú, bàbá ti kú, ọmọ tàbí gan ó náà kú, tó fún kílómù kù. So ìtò ń ṣẹlẹ̀ yẹn, tí àwọn ọba yẹn ò bá ti lè, táwọn bá ti lè forí korí ní ọ̀sẹ̀ ọba tó pa yẹn, àwọn ọba side yẹn gẹ́gẹ́ sẹ́, gbogbo state yẹn, táwọn ọba gan fúnra wọn tó bá bọ́ síta, tó bá protest, owó tiẹ̀.
Àwọn ọbẹ̀ èwo? Táwọn ọba tó ń Tó ń gba salary lọ́wọ́ àwọn olóṣèlú, lọ́wọ́ councillor.
Àwọn ọba. Àwọn ọba. Ṣé kọ́ máa pa áńkọ̀ kan gbà yẹn, kọ́ máa pa áńkọ̀ kan, kápẹ́ tó pé wọn nìyẹn, tó kọ́ pa áńkọ̀ kan, because sẹ́rí kìíní yẹn kò ń ṣe nǹkan tí wọ́n fojú wò tó rò pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Níta fojú wò yẹn, níta expect ó máa jù bẹ́ẹ̀ lọ. So tẹ́lẹ̀ bá ti pààyàn jù bá ń lọ, wàhálà wọn á fún yẹn, wọn ní wá solution sí. Wọ́n sì máa pààyàn jù bá ń lọ, ó kàn dàbí sọkùtọ̀ ni. Tẹ wá rí fídíò kí tẹ wá play lọ́sàn-án, tẹ release lọ́sàn-án, ah, fídíò yẹn, mo rí pé ayé lè yẹn wà. Àwọn ará àwọn Fúlàní Ìlọrin yẹn, olórí ibú kan bile ni wọn. Ẹ wo ohun tó ṣe fún Tàwó àti àwọn òbí tó wà ń bẹ̀. Mo wo fídíò máa gbé, ha, Fúlàní gbogbo tó bá ti dé, wọ́n máa ń fẹ́ jẹ gàba, wọ́n fẹ́ mú àwọn olórí bí wọ́n fẹ́ mú okùn bẹ̀ kán lè ráyè fẹsẹ̀ walẹ̀ kí wọ́n á control. Ẹ wo ohun tó ṣe fún àwọn Tàwó yẹn. So in tó ń bọ̀, ó ju táwọn èèyàn ń expect, táwọn èèyàn ń rò lọ.
Ó ju tá à ń rí nísìnyí lọ, tá à ń rí nísìnyí, ó jù lọ.
Ó ju tá à ń rí sí lọ. In tó ń bọ̀ ju tá à ń rí sí lọ. So tó bá náwó lùkẹ́, wọ́n pààyàn 300 wà láì mọ̀ ẹ̀mí mọ́ yín mú ni kí wọ́n sì pààyàn tó. Because this thing, akànká ó gbéra náà ni, akàn ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ náà ni. Àwọn tó bá yẹn wọn wá solution sí fún wa. Wọ́n dákẹ́, tó bá tó púpọ̀ ti kàn mọ́ wọn, kò kàn ìyàwó wọn dákẹ́. So, àwọn mínísítà
Àwọn ọmọ wọn wà nílùú òyìnbó.
Àwọn ọmọ wọn lóyìnbó, wọ́n dákẹ́, wọn sẹ́ni tì sí tó kí lára fẹ́ ṣe. So ẹ jẹ́ ká tó bá náà ń pa
Ẹ ṣe, bàbá púpọ̀ lẹ, bàbá púpọ̀ lẹ, bá wa gbóhùn sókè, bàbá púpọ̀ lẹ, bá wa gbóhùn sókè.
So ẹ ṣé wọn.
Ẹ ṣeun.
Ọ̀dà.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni.
Ṣe rí ọ̀rọ̀ àwọn bandits àbí Fúlàní? Ṣe rí àwọn ọba wa, kò sí nǹkan tó fẹ́ ṣe, because time tá a wà, everybody wa la mọ̀ pé child government ó láṣẹ ju ọba lọ. Tó kò sí iná náà lè ṣe. So kò dẹ̀ sí ẹni tí wọ́n ọba mi ń bẹ, kò lẹ́mìí àti jẹjẹkújẹ, kò lẹ́mìí àti ṣẹ̀yàn kan. Ẹ̀ka àlùkò náà dẹ̀ bímọ náà ní family wọn. Tó bá ti di pọ́n threat wọn, Yorùbá dẹ̀ ní atakóró wọnú àdó ni kò lè gbọ́mọ rẹ̀ wọ́. Ọba mi kò ní ohun tó fẹ́ ṣe ló fi gbọ́ fọ́lọ́ pé tó òun náà sáà bímọ. Tó bá yarí pé wọn ní bá wọn ṣe, tí wọn tó bá lè, tí wọn bá bá wọn lè bọ́mọ rẹ̀ náà. Irú ọba tó pa yẹn nísìn, àmọ́rún tán jọ fà, àmọ́rún tán àtọ́ba yẹn jọ fà tó fi di pé wọ́n wọlé wọn lọ bá. Èmi dẹ̀ máa ń sọ̀rọ̀ kan níwọ̀nba tèmi náà tí ojú mi tó lẹ̀ bá wọn ni pé láti ilẹ̀ gbogbo ala mọ̀ pé ogun kò yí sí láì ogun wọ̀lú kan láì lọ́wọ́ ọmọ ẹni ìlú nínú. So kò nídìí kí Yorùbá ṣàbùsí lórí yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ túra wa náà, ká túra wò dáadáa. Níjọ́ tí a bá ti ṣọ̀kan, tẹnu Yorùbá bá ti ṣọ̀kan, níjọ́ náà nìrọ̀rùn tó dé bá wa. Tó tí ò bá ti di pẹ́nu wá ṣọ̀kan, àwọn àkànmọ́ àmọ́ yín àgbàdo sẹ́yìn apẹ̀rẹ̀ ni. So wọ́n ti bó ṣe lé tó yìí nẹ̀sẹ̀, àwọn Haúsá wọn ṣọ̀kan, Yíbò ṣọ̀kan, Yorùbá nìkan ni ò tí ṣọ̀kan. Àwọn ọba mi ń gbìyànjú, àwọn ọba mi ń gbìyànjú gan, but kò sí ní tán fẹ́ ṣe. Tán bá yọ ọba mi lóyè lónìí, social media náà ni gbogbo ọwọ́ dà sí. Social media lè mọ́ sọ pé náà lè mọ́ padà tán padà síbẹ̀ mọ́.
Hello.
Ìtàn burúkú dẹ̀ ló kọ kalẹ̀ fáwọn ọmọ rẹ̀ yẹn ní kálukú wọn náà fi ń sọ́ra rẹ̀. Tá a bá bú wọn, tá a bá ń ṣe pé wọn ò yà sí wọn ò sí kíní kan, ayé ti kú, àṣẹ ìwọ̀nba làṣẹ tó kù lẹ́nu wọn tí gbogbo wa mọ̀.
So
bá pàṣẹ míì, gọ́ọ̀mẹ̀ntì, local government chairman lè dànù pé eléyìí ò wọlé.
So bàbá wa, so àwọn ọba wa ń sìn, àwọn ọba wa ń sìn, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Is that what you are telling us?
Àwọn Tẹ́rí ọmọ Yorùbá gẹ́gẹ́, ẹ̀já àwọn àkọ́kọ́ ṣọ̀kan náà. Sẹ́rí tá a bá ti ṣọ̀kan, àwọn náà ń bẹ̀rù. Yorùbá ló ní kó tí ọ síwájú kan padà lẹ́yìn rẹ̀.
Ẹ má bínú sà, ṣe rí pé ká ṣe ìṣọ̀kan yẹn kò lè possible. Bàbá wa, ṣe rí pé ká ṣe rí mọ́sánká wọn ní ẹni Yorùbá òkú à lè ṣe kan. Even ọmọ téèyàn bí nínú ilé, ọmọ téèyàn bá bí, ẹnu wọn ò ní ṣe ẹyọ kan. Talk less a tribe, odidi tribe kan táwọn lórí pé nígbà tẹ́ni wọn bá ṣe kan. Àwọn ọba wa, ẹni àwọn ọba kò fẹ́ jẹjẹkújẹ, ìjẹkújẹ ewé wo. Ẹ jẹ́ bá wa mute sir, kọ́ má bàa drop yẹn. Má bínú sir, kò ṣe threat.
Ọba mi tó tán.
À ń gbọ́ yín sir.
Ọba mi tí Ọlọ́run ṣe fún ọba mi, ó tó gbọ́ bùkátà gbogbo family rẹ̀. Ṣe ti understand mi? Nítorí Ọlọ́run ṣe fún ọba mi, ó tó gbọ́ bùkátà gbogbo family rẹ̀ tí ò ní wọlé ọwọ́ olóṣèlú. Ṣe ẹgbẹ́ lọ́wọ́ bá yẹn, kò sí nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ wọn, ó ti tó tán. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà, abẹ́ wọn sì ló sì wà yẹn tó gbójúlẹ̀ ẹ̀sìn wọ́n lè kò sí tí gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe.
Mr. Dolapo, it's not a threat. Ẹ bá wa mute, à kì í ṣe báyìí lórí page yìí. Ẹjọ́ sir, ẹ bá wa mute.
So ẹ
Ẹ bá wa mute sir, ẹ bá wa mute. Ẹ kí wa kí ẹ kálẹ̀ di next year, a lè dáhùn. Ẹ bá wa mute, ẹ ń ba ṣó yìí jẹ́. Tó bá kàn yẹn, máa ní kẹ́ sọ̀rọ̀. Ẹ bá wa mute sir, sir, please. À ń gbọ́ yín, bàbá tó ń sọ̀rọ̀, Mr. Popoola. Mr. Popoola, let me drop this man, I don't have time. Mr. Popoola, ẹ ń sọ fún wa wípé àwọn ọba wa, wọn ò ní nǹkan tán lè ṣe láti gbà wá bí bẹ́ẹ̀. Bákan làwọn ọba tó jẹ́ àwọn ọba àṣíwájú.
Àwa tá a support wọn, ǹjẹ́ àwa náà tó bá dé ààrẹ àṣà lè support wọn?
Bàbá wa, kí làwọn ọba àṣíwájú, kí ni wọ́n fi
Tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State.
Kí ló ṣẹlẹ̀ lọ́yọ̀ State?
Aláàfin Ọ̀yọ́ tẹ́mi gbẹ́júmọ́.